Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah. 365 days tún ti pé o. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ìyá wa tún rọ́dún tuntun. Lónìí ọjọ́ kẹfà tá a mọ̀ pa ìyájọ́ ọjọ́ òní náà àyájọ́ ìyá wa. Ìyá wa Àmídàtú Àyọ̀ká Adéròmú tí gbogbo ayé mọ̀ sí Madam Adégbìdín. Ìyá ìwé gbogbo àgbáyé. Àwa dúpẹ́ lọ́wọ́ Allah tọmọjọ́ òní sojú ẹ̀mí ìyá wa. Òní ọjọ́ kẹfà nínú oṣù karùn-ún. Ṣebí náà lọ́jọ́ ayọ̀ ìyá wa Àmídàtú Àyọ̀ká Adéròmú. Ìyá wa Madam Adégbìdín, ayọ̀ yín òní ọmọ ní dìbànújẹ́ o. Gbogbo ọmọ ìlú Àgọ́ Ṣàṣà nílé lóko àti lẹ́yìn odi. Iná ni wọ́n ń jó tí wọ́n ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ tí wọ́n sì ń fò fáyọ̀. Pé ìyá wa pọ́dún kan sí lókè èèpẹ̀. Ìyá wa Àmídàtú Àyọ̀ká, ẹ̀mí yín tó wá rí tọdún nínà ní òrí tẹ̀mí o. Ayọ̀ yín ò ní ọmọ wá ní dìbànújẹ́ o. Gbogbo ẹbí, ará, ọ̀rẹ́ àtojúlùmọ̀ ìlú, gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, Benin Republic àti gbogbo àgbáyé pátápátá, ẹ̀yin abiyamọ o, ẹ̀yin ọ̀dọ́mọdé, oyún inú àtàṣẹ̀ṣẹ̀ ìdí, ọkùnrin àtobìn, baálélé ìyáálélé, gbogbo lọ́balọ́ba àtìjòyè, ẹ̀yin ọ̀tọ̀ǹkùlùlù, àsìkò tó láti ṣàdúrà fún ìyàwó Àmídàtú Àyọ̀ká tó ní ọjọ́ kẹfà oṣù karùn-ún jàyájọ́ ọjọ́ bí wọn. Ọjọ́ àdùnnú ìyá wa tí ò sì ní dìbànújẹ́ láéláé. Ó yẹ wá tẹ́wọ́ àdúrà, ẹ wá fi tinútinú tọkàntọkàn ẹ fi ṣàdúrà fún ìyá wa o. Ṣé ẹ mọ̀ pé bàbá nà kankan péré sí ni mẹ́rin tó kù ń padà bọ̀ lọ́dọ̀ ẹni. Ìyá wa sì rèé, ẹni bí ẹni, èèyàn bí èèyàn ni wọ́n, ẹni tó dáa láwùjọ. Ìyá wa ò fún ni má wo bẹ̀, ẹni tí í ṣe fọwọ́ ọ̀tún tí èé fẹ́ kọ́wọ́ òsì ó mọ̀, ẹni tó gbọ́kàn lólódùmarè ọba nìkan, tó fà á láṣẹ gbẹ́kẹ̀lé, tí ó fìgbà kankan lérò bí sọ́mọ làkejì. Ìjọba dá kíru ẹni báyìí ọmọ sọjọ́ bí ó níjọ́ ọmọ mọ jó káláyọ̀ ọmọ mọ yọ̀. Ó yẹ ẹ tẹ́wọ́ àdúrà, ẹ bá ń ṣàdúrà fún ìyá wa o. Orí bá a bá ṣe wílé ayé lónìí bẹ́ẹ̀ ló gbà ọ̀run ó sì gbà á. Ìyá wa o, ẹ mọ̀ ní fojú sunkún ọmọ o, ẹ ní faragbàrú ẹ̀. Ń bó wo Lódùmarè ọba ńlọ dirí ẹwà fákùkọ. Ó wo Lódùmarè ọba ńlọ dá yín sí tó sì fi yín so lórí. Ẹ wá ní dìrù nílé ayé láéláé. Ẹ ní bá wọn kọjá nílé ayé bí ejò tó kọjá lórí àpáta tí ò nípa o. Ẹ ní bá wọn rìnrìn àjò àlọ́ọ̀dé. Ogun òrèlé kò délé, oroko kò dóko ní jẹ́ tiyín láṣẹ Èdùmàrè. Wọ́n ní fíní báyìí ládìẹ́ toko ìmọ̀bọ̀. Bẹ́ẹ̀ bá ti ń lọre náà lẹ́mọ̀ bọ̀ ọ́rẹ́ o. Nítorí àyùn lọ àyùn bọ̀ báyìí ń lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ ńlẹsẹ̀ ẹ̀ tẹ̀nà. Ẹ kú ayẹyẹ ọjọ́ bí o. Ẹ̀mí yín tó rí tọdún yìí yóò tún rí tẹ̀mí. Iṣẹ́ yín ò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́. Gbogbo ayé o, ẹ wá ṣàmì wìtìwìtì. Happy birthday to you. Ìgbà ọdún ìṣẹ́jú kan ṣoṣo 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 ṣoṣo